Pátágbá ni wọ́n ń pa ọ́. Ọmọ Oòduà ni mí láti ìlú Èkìtì o, Ọ̀yẹ́ tó be precise nílùú Ìrèfín. Bó bá rú ẹ lójú, ó yá bí Falẹ́rẹ́ o. Òyìnbó ní Google, Odùduwà lọ́pẹ̀lẹ̀ o. A ti ṣetán tá a fẹ́ gba òmìnira lọ́wọ́ amúnisìn tó ń fòró wa. Ọba Ifẹ̀, àwọn gan ti ṣetán. Ikú bàbá yèyé ní ká má dẹ́ mọ́ lọ. Wọ́n ní onílẹ̀ àgbè wa pé wọ́n tún ṣọ́ wa. Ọmọ Oòduà, ó yá, ẹ̀yà ara wa. Ká parapọ̀ ká lè gbòmìnira. Location 9, ìlú àwọn àgbàmì ẹ̀dá. Bàbá wa Akíntóyè, ẹ máa báṣẹ́ lọ. Sunday Ìgbòho, àwọn kan ti gbòòrò. Mo forógbó bọ̀rí kí n lè gbó kí n lè tọ́. Mo tún fòbí bọ́ ó kí n lè gbó kí n lè tọ́ ó. Oya, government of the people and for the people and by the people. Irọ́ pátágbá ni wọ́n ń pa ọ́. Election malpractices àti corruption. Wọ́n tún ní wọ́n Nàìjíríà ọ́. Irọ́ pátágbá ni wọ́n ń pa. Lips in the dance say so.